Ọ̀rọ̀ tí àwọn tí wọ́n mú ní Kòròdú, mo mọ̀ pé ó ṣeé ṣe káyìn náà ò ti bá pàdé. Ibẹ̀ ní ká kọ́kọ́ lọ ní àbọ̀rọ̀ Àsàrí Dòkúbọ̀ ìwónú ẹ̀ ní ká kọ́kọ́ lẹ́jà kọ́kọ́ lọ sọ́dọ̀ Àsàrí Dòkúbọ̀. Tá a bá darí, ká darí sí ti Kòròdú. Àsàrí Dòkúbọ̀ sọ ọ́ sòótọ́ ọ̀rọ̀ fún wa o.
And sisters, something seriously is happening. Something very serious is happening. And our so-called political elites and leaders do not care. They're not doing anything about it. They feel very unconcerned about it. Our political elites do not care about it. Our people are left rudderless, tossed here and there by the tempest and the winds of the sea. Nobody cares. Every day we hear stories of thousands and thousands of Futa Jallon Gambari Fulanis being transported by every means of transportation.
Now, èmi àtẹ̀yìn ò lè sọ pé tiwa di tàbá gbọ́. Njẹ́ òní la sọ tàwọn tí tírélà gbé wá sí ìlú Ìlọrin, táwọn èèyàn kan record ẹ̀ tán ṣáà lórí social media. Lẹ́yìn ìjọ náà, tètè òwú àgbọ̀n kankan mọ́ o. Níbi tí wọ́n sọlẹ̀ sí àmọ́ àbéèrè iwájú tòsí police station, wọ́n ti kọ́kọ́ park, wọ́n kọ́kọ́ park láàrin títì. Gbogbo wọn yọ ẹni jáde, wọ́n bẹ̀rẹ̀ sí kírun láàrin títì. Àwọn kan tiẹ̀ ti sùn sẹ́gbẹ̀ẹ́ títì, ṣùgbọ́n gbà táriwo pọ̀, wọ́n di ẹrù wọn, wọ́n kó nu mọ́tò, wọ́n tún tẹ̀síwájú. That means wọ́n fún láàyè láti dúró sí Ìlọrin tàbí wọ́n fún láàyè láti dúró síbẹ̀, because àwọn tó record wọn ò láǹfààní àti tún tẹ̀lé wọn mọ́. Wọ́n kúrò ńbẹ̀, wọ́n lọ bòmíì. Wọ́n wá di wàhálà, wọ́n di ìjàngbọ̀n sí wa lọ́rùn. Àwọn ọmọ tiwa gangan, àìgbélé ẹni ká fọrùn rọ́, ilé wa la ti ń fọrùn rọ́, ilé ẹni la ti ń jèkúté onídodo. Now, àwọn ọmọ tiwa gan ò pọ́n wa lójú, ò fún wa ń wàhálà. Àwọn èèyàn tiwa, ẹ̀yà wa nǹkan ní ń jí wa gbé. Àwọn náà ń ṣiṣẹ́ ìjínigbé tiwọn lọ́tọ̀ o, ṣùgbọ́n àwọn kọ́ ní ń dà wá láàmú báyìí. Àwọn tá a mọ̀ rí, tá a bá tán ni wọ́n wá ń yọlé ayé wa lẹ́nu. Kennedy, torí pé àwọn olóṣèlú wa ń lọ fa gbogbo ọ̀ràn yìí sí wa lọ́rùn. Àwọn náà ń jẹ́ kó yé wa wípé oníkálukú ní ẹ̀tọ́ láti gbébi tó bá wù ú lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn ò fún oníkálukú lófin tó fi gbọ́dọ̀ gbé pẹ̀lú ẹ̀yà míì ní every part of this country. Àwọn ẹ̀yà kan maintain, wọ́n control àwọn èèyàn, àwọn àlejò tí ń wọlé sọ́dọ̀ wọn. Ó lójú tí wọ́n fìgbà tán gbà. Ilẹ̀ Yorùbá nìkan ló gbolè tó gbọ̀lẹ̀. Ìyá yín la ti ń jẹ síríkù Fúlàní, ìyá yín la ti ń fọmọ ẹ̀yà Ìgbò jẹ Ìgbò, ìyá yín la ti ń ṣe, la ti ń jẹ mọ́gàjí oríṣiríṣi torí àtẹnujẹ oríṣiríṣi. Àwọn èèyàn lọ́ba ò fi joyè torí owó tí ó wọlé sápò ọba. So gbogbo eléyìí ní padà ń di wàhálà àti jàǹgbọ̀n sí wa lọ́rùn. Ẹgbọ́n tásàrí Dòkúbọ̀ sọ.
Down into our land, down into the Ijaw nation, down into Igbo land, down into Itsekiri land, down into Ogoni land, down into Yoruba land, down into Edo, every day. In the most unthinkable fashions, in their thousands. If you go to Bayelsa today, as I'm talking, all the fishing settlement and the farming villages are occupied and controlled by these fellows. We are Ijaw people, we are strong. We came here, nothing is going to happen. A man is only strong when he's with his people, when he has enough number to overcome his enemy. We should not underestimate these people. They have our money with us. They have been receiving tons and tons of our money. Their brother Abacha stole and sharing it amongst themselves. A minister in a federation came to say that sharing the money in the north because there are no poor people in the south. And where are our governors? Boom,
Wọ́n panu mọ́.
Where are our locations ministers?
Now, ẹ gbọ́ nǹkan tí Àsàrí sọ báwọn pé mínísítà lókè ọya ó ní national cake Nàìjíríà pínpín ni, pé owó pínpín lókè ọya àṣà ló yẹ kó jẹ́, gbé tá a bá wò sàlẹ̀ ń bí, kò sí tálíkà láàrin wa. Ẹ gbọ́, ṣé kò sí tálíkà ńlẹ̀ yìí? Ṣé kò sí tálíkà ní South àti South West, South East o, South South o, South West o? Ṣé lóòótọ́ ni kò sí tálíkà láàrin wa? Àwa wá ń kọ́ tó ìjẹ́ pòkè ọya nìkan wọ́n ti gbọ́dọ̀ pínwó, àwọn ò gbọ́dọ̀ pín sàlẹ̀ ń bì. Àwọn olóṣèlú wa dákẹ́ ni, wọn ò wí nǹkan kan o láti gba náà, torí pé àwọn náà ń gba ṣíà tiwọn, wọ́n ń gbẹ̀tọ́ tiwọn, wọ́n jọ ń pín ni on our expense. Wọ́n bá pín tán, wọ́n á pín fọ́mọ wọn. Kò sọ́mọ wọn ní Nàìjíríà, òkè òkun wọn wà. Bó bá jẹ́mi náà ń kọ́ ọ̀rẹ́sẹ̀ wèrè òbùsọ̀ ògùn ọlọ́gbọ́n ìwo ni ó gbé tiẹ̀ kalẹ̀. Orí sanmi ọ̀sángi, orí gbàdá ọ̀gbà tọwọ́ ẹ̀, ọ̀rẹ́ ni eégún lé lọ òjì ló ń jẹjẹ ńjòló tó fẹ́ jèrè àárọ̀ ọ̀run. Wọ́n tún ti dé báyìí, wọ́n tún ti ń campaign fún wa, á tún dìbò fún wa. God bless you.
Where are our women rights ministers?
Woman rights kọ́, woman left ni.
Where are our women rights lawyers? All of them, they close their mouth. But this is more sinister. This is more sinister. They are coming here. They are changing the demography. What are they coming for?
Kò yé mi o.
You remember Osman Danfodio? How they came to Sokoto, to Gobiri, to Kano, to Katsina, to Bida. And what happened? They replaced the Abe rulers. They replaced the original people and took over the realms of power. They are coming. History is going to repeat itself.
Sáwà lanu kalẹ̀ náà ni tí history ó fi repeat ara ẹ̀. Lóòótọ́, lókè ọ̀ya, Usman Dan Fodio pẹ̀lú àwọn ìsọ̀ǹgbè rẹ̀ tán jọ wọ̀lú wá tán láwọn jagun ẹ̀sìn délẹ̀ yìí, gbogbo àwọn tó jó lórí lókè ọ̀ya, wọ́n yànkè wọn, wọ́n dípò wọn. Aráàlú ní jẹ́ Haúsá lókè ọ̀ya, ọba wọn ń jẹ́ Fúlàní. Aráàlú ní jẹ́ Haúsá lókè ọ̀ya, àwọn olóṣèlú wọn jẹ́ Fúlàní. Bí eré bí àwàdà, wọ́n mọ̀ fódò ọ̀yà, wọ́n dé lọrin, wọ́n gbà lọrin máa lọ títí dọ̀la tẹ́ni tí ò sí tẹ́nìkan kan ó ṣe sí i. Wọ́n wá wò wípé n táwọn gbàdé ń jó rin un ẹ káwọn tẹ̀síwájú. Sir Ahmadu Bello, kọ́lọ̀ wọn mọ́ fọ̀rùn kẹ́, ó ti sọ́rí wípé àwọn ọ̀nà bàbá ńlá bàbá àwọn ni ó jogún gbogbo Nàìjíríà fún àwọn, àwọn ó sì gbá títí dé ìgbèrí òkun. Wọ́n bá sọ pé èèyàn gba ibìkan títí dé ìgbèrí òkun, that is, wọ́n gba gbogbo South West délẹ̀ dé Lagos State. Ńlọ ìjẹ́ wípé Fúlàní pọ̀ ní Èkó, ọlọ́kadà tó pọ̀ jù lẹ́kọ̀ọ́, Haúsá Fúlàní ni. Ọmọ Yorùbá, kí làwa ń ṣe? Kí làwa ń ṣe? Nothing. Àgbátánkù là ń sán kiri, ògèrò là ń ṣe kiri. Iṣẹ́ wà ńlẹ̀ táwọn èèyàn kan wá gbà lọ́wọ́ wa. Ọlọ́run lè jẹ́ kémi ó jẹ́ governor o. Ọlọ́run lè jẹ́ ń jẹ́ governor o. Bí n bá jẹ́ governor, wọ́n wà tribal ntẹ́ bá pè é. Mi ò lè wà ní state kan káwọn kan máa fín alápè. Number one, bí mo ṣe ráwọn tí wọ́n ń wọlé sínú oko tí wọ́n já àwọn ọmọ wa gbé òun border state mi ní ti sọ pé káwọn èèyàn ó dúró, ń ní lọ ọlọ́pàá, ní lọ sọ́jà, federal government làwọn yẹn ń ṣiṣẹ́ fún. Àwọn ọdẹ ìbílẹ̀ là á lò. Gbogbo tírélà tí ń kó màálù, ẹ dá dúró, ẹ wọnú ẹ sí èèyàn bẹ́ẹ̀ ẹ tí bá ń bẹ́ẹ̀ ẹ já lẹ̀ tàbí kí tírélà ọlọ́rí padà. Ẹ já lẹ̀, kò sáàyè fún àlejò òru wọn lọ́dọ̀ tèmi mọ́ nípínlẹ̀ mi mọ́. Mo mọ̀ pé òkìkí ọkàn social media ó bí sí tó bá ti bí sí ń sọ fún wọn bí bọ́ bá wá wù wọ́n o, àwọn ọmọ ilẹ̀ mi tó bá wà ní ọ̀dọ̀ wọn, wọ́n lè lé wọn sí mi, wọ́n lè lé wọ́n, lè tì wọ́n sí mi, ó pè tèmi. But lo and behold, Kò sí governor tó ní àyà bẹ́ẹ̀ nílẹ̀ káàró òjìrè tí ó ṣe. Ṣé Ṣèyí Mákindé ni ó ṣe? Ó fẹ́ jẹ president. Àbí Démọ́lá Adélékè ó fẹ́ ṣe lẹ́ẹ̀kejì? Àbí ta tún ni? Ṣé Dàpọ̀ Abíọ́dún yóò fẹ́ ṣe senator? Ó dẹ̀ ní ìdí numbers, ó ní ìdí vote. Gbogbo wọn ló wà too selfish. Ntọ́kàn wọn ò mọ̀, wọn ò mọ̀ pẹ́ dú, wọn ò mọ̀ bá a ṣe gbà fọ́lọ́run, bá a ṣe gbà kádàrá, wọn ò mọ̀ béèyàn ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó òòrè tó ṣe fún mi ti tó. Ẹnikẹ́ni tó bá ṣe governor ọdún 8, tó bá tún yọ ojú ràn sí nǹkan kan, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Bó bá rí kú yẹn ń bẹ̀ kọ́ bá di o. Ọlọ́run dáríjì mi o, astagfirullah, bí àṣà àwọn mùsùlùmí, because bí ìgbà téèyàn ń take others for granted ni. Bọ́lá Ahmed Tinubu ti ṣe governor ọdún 8, ó ṣe senator ńgbà kan, kò pé, ṣùgbọ́n tí wàá dà rẹ báyìí. Ńgbà tí ó bá ìparí ọdún 8 rẹ̀, èpè ní àdúrà ni àáfìkan sọwọ́ sí o. Bọ́ọ̀rọ̀ rẹ̀ bá jẹ mépè completely la máa ṣẹ́ fún un kó tó jáde kúrò láyé. Yóò forí gbà á bí ọ̀dẹ̀ gbà á, ìyàwó àtọwọn ọmọ ẹ̀ ọba gbà á completely. Bàbá lè ṣẹ lójú ayé ẹ̀, á ṣẹ lẹ́yìn rẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀. À ń bọ̀sìnbọ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lójójú ayé ni wọ́n ti gbà kí wọ́n tó lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń rẹwà jẹ, tẹ̀ ń rẹwà tà, tẹ̀ ń rẹwà dànù, tẹ̀ ń rẹwà ṣòfò, Ọlọ́run ó mú yín o. Ẹ̀yin náà jẹ kinní kan ìyá o. Ẹ gbàgbé owó, owó kọ́ ni gbogbo nǹkan o, ni yóò fèèlì o. Ó láìsàn tí kúkú máa ń pa àwọn, tí kúkú máa ń pa àwọn tó bá ti lágbára, tí ń fagbára sí, tí ń fagbára sí ni léṣe. Àwọn gómìnà ànádà kílẹ̀ sí Akérédolú, ojú towó, wọn ò rí tọ́jú àìsàn rẹ̀. Abíọ́lá Ajímọ̀bí ó ṣe gómìnà tán, ojú towó. Adébáyọ̀ Àlàó Akálàdà, ojú towó. Isiaka Adélékè lọ́sùndà, ojú towó. So ó túmọ̀ sí wípé Ọlọ́run mọ bí ṣe fi bí kálukú. Bẹ́ẹ̀ bá rí tẹ́ ẹ̀ bá sọ torí nǹkan tẹ́yìn ń wá, Ọlọ́run ó fi bí yín o. Kò sí ní tó ní káwúsá Fúlàní ó máa wọlé Yorùbá every blessed day. Kí ni wọ́n wá mú? Ẹ ń bá níṣẹ́ tó fẹ́ lọ ṣe ń bì kan tàbọ̀ lẹ́bí tó fẹ́ rèé kí, kò sí problem ń bẹ̀. Àwọn èèyàn yóò lẹ́bí ń bì báyìí, wọn ò ní family, wọn ò níṣẹ́ tán fẹ́ wá ṣe. Wọ́n ń sá kúrò torí ìṣẹ́ àtòsí tó bá wọn múlẹ̀ lókè ọya. Àwọn governors wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ni wọ́n ń gba location, wọn ò fi ṣe nǹkan kan. Kò sí ní tó yí padà lókè ọya. Ń bá wọn tilẹ̀ ṣe, wọ́n ṣe ń ṣe bíríìjì, wọ́n ń ṣe títì díẹ̀díẹ̀, wọ́n ń pàṣẹ ẹ̀, wọ́n ń là míì. Àwọn tòkè ọya ò ṣe nǹkan kan. Bólórí burúkú wọn bá ṣe nǹkan nísìnyí, wọ́n lè kó àwọn 1,000 jọ kan láwọn fẹ́ ṣègbéyàwó fún wọn. Wọ́n ra mattress fún wọn, wọ́n ra bẹ́ẹ̀dì, wọ́n fún wọn lápò rice méjì, páálí Indomie, òróró 4 litre, ₦200,000. Wọ́n ti ṣe wedding fún wọn nù. Lára olórí burúkú wọn ní tó ń fún Boko ní amnesty. Tó dáa o, Àsàrídòkúbọ̀, gbóhùnsókè.
If we don't act now, they are coming.
They are coming.
History is going to repeat itself. If we don't act now, they are not pretending about it.
God bless you. They are not pretending about it at all. Ẹ wo gbogbo forest wa ni wọ́n ti ń torment wa lónìí. Wọn ò pretend. Wọ́n mean ní business. Wọ́n ń cash out lórí wa, lórí àwọn ìran wa. Torí wọ́n believe pé ara tiwa tutù. Ó rọrùn fún wa láti dáwó jọ. Kò rọrùn fún wa lókè ọya láti dáwó o. Bọ́n jìyàn gbé lókè ọya. Ara tó bá wù wọ́n kàn fi dá. Toránù mọ́ dàrú làwọn síbi oníke. Tó bá wù àkáhàtì.
They are coming with war, destruction, and death.
They are coming with war, destruction and ikú.
Ṣé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Wọ́n wá orí ìsìnlẹ̀, wọ́n sáré pààyàn méjì, wọ́n wọnú igbó lọ. Àwọn tó gbìyànjú àti tẹ̀lé wọn, wọ́n tún yánkè wọn, wọ́n tún wálẹ̀ tí ń yọ àwọn lẹ́nu ju o. Wọ́n tún mú kan nínú àwọn olùkọ́ tán gbé, wọ́n tún kọ̀bẹ sí lọ́rùn, wọ́n tún dù. Àwọn tí ń bẹ lọ́wọ́ wọn àti ìrì wọn gbà jáde dè sin. Is that not destruction? Is that not war? Torí pé àṣà tó fẹ́ gbọ́ ọmọ lójú ìyá ẹ̀, ó pe adìẹ níjà, àìléfò ńlọ́dàdìẹ lágara. Kì í ṣe pé kì í ṣe ìjà ló bá wá, ìjà làṣà bá wá. Ìjì tí ọjà tí ọgbọ̀n mọ́dó lẹ́yìn ilẹ̀kùn, baálé ilé ọ̀tá jì gbọ́dọ̀. Fortunately, baálé ilé tají ńlẹ̀ yìí, títají tí baálé ilé tají kàkà kọ́ heart ṣe lọ́ yẹ tọ́nà pàpà. Baálé ilé tají lóòótọ́ nílẹ̀ yìí, à ń tají. Títají wa ni pé a máa sáré act tí nǹkan bá ṣẹlẹ̀, a tún ti jára sinmi àti yọ̀ǹda ọ̀rọ̀ àwọn ọmọ tán kúrò nísìnyí. Everybody ti dákẹ́ lórí ẹ̀, business as usual, àti mú nǹkan mìíràn ṣe lọ. Bí ṣe rí nìyẹn láti lẹ̀. Bàbá heart nísìnyí yóò dùn wá lọ́la o.
They are coming to occupy our land. Why you cannot go to your community?
Kò yé mi o.
In Obama here, how many Obama people are at home? They are leaving their home and they are coming here.
Now, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ó ń sáré tèfètèfè, Èkó ní ń lé, Àbújá ní ń lé, Ìbàdàn ló dorí kọ. Ilé bàbá tiẹ̀ nílùú wọn ó wà ń bẹ̀, kò réèyàn gbé bẹ̀. Bọ́ bá tiẹ̀ lásojú, báwọn yẹn bá dé, wọ́n pa àwọn ò gbowó, wọ́n gbà wọ́n bẹ̀. Ntí ọba lásojú fúnra lára wọn, wọ́n máa sùn bẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n bá fàràǹdà wọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Tán bá sùn bẹ́ẹ̀ yín náà pé àwùjọ ní rójú sànú, fàràǹdà wọn kúkú ń sùn. Níjọ́ tí wọ́n jálẹ̀kùn tí wọ́n wọlé, ẹnìkan kò ní mọ̀. Bọ́n bá dẹ̀ ti jálẹ̀kùn tán wọlé, ẹ fọkàn sí pé èèyàn kan ló fún wọn, ẹ ní mọ̀ pé fúnra lára wọn wọ́n fúnra wọn. Business as usual, gbogbo ẹni tí ń kọjá lọ́wọ́ kàn máa wò wọ́n ni pé àwọn ń lé náà fún wọn lé, wọ́n ti gbàbẹ̀ nù. Bẹ́ẹ̀ bá wá dé tẹ́lẹ̀ fẹ́ lé wọn, yóò dogun.
Obama is a village. You cannot come to Obama. Those of us who live in Obama, we are backward people. Buguma is a village. Abonima is a village. You don't care. You are not bothered. But when death will come, it will not only come for Dokubo Asari. When the evil and the tribulation will come, it will not come for only Dokubo Asari. It will come for all of us. I'm smarter than you. I know that I'm more prepared than you. And when it comes, I will also run faster than you.
Of course. Ọgbọ́rọ̀ tásàrí Dòkúbọ̀ sọ, very very true. I'm smarter than you. Is he not smarter than them? Àsàrí Dòkúbọ̀ nìkan ò lè ever dá wà láéláé. Ó láwọn ọmọ ogun tiẹ̀ tí wọ́n sharp, láwọn tó kúnjú òṣùwọ̀n ní tán dára wọn lójú o. Wọn yìí ṣèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn yìí ṣe gbẹ́gbẹ́, wọn yìí ṣe pushover. As far as I'm concerned, sọ orílẹ̀-èdè náà tí Àsàrí Dòkúbọ̀ fẹ́ lọ lọ́la tí ò ní dé lọ́la ni o, lọ́la tí wọ́n sáré lu páálí ẹ̀ pápápá àbí láàrin ọ̀sẹ̀ kan. Bó bá fẹ́ fi àwọn èèyàn lẹ̀ pé wá tó mo kì í nílò, mo wọ̀nù yín o, ẹ gbọ́ ní o, ẹ máa dá fèsì ẹ, ẹ máa dáràn, ẹ máa dá tán, kò sílẹ̀ tí ò pè ẹ̀ ń bẹ̀. Ó ń pè wọ́n ní ìsìn, ṣé wọ́n dá lóhùn? Èmi náà ń pè yín ọmọ Yorùbá ní ìsìn jẹ́ dáhùn. Bó tiẹ̀ jẹ́ pàgbára tásàrí ní èmi ò ní, òun lè sá lọ, èmi ò lè sá. Òun láwọn ọmọ ogun, èmi ò ní tùpẹ̀, n ò ní tẹ̀tẹ̀. Mo fẹ́ sá lọ lẹ́yìn kí n sá lọ oko. Wọn lógun ń bọ̀ ọmọdé lọ́dọ̀ ìyá àgbà ló ń lọ sí wọn lọ́mọ lógun ò ní dọ́dọ̀ ìyá àgbà ni. Ọ̀rọ̀ àwàdà kọ́ là ń sọ, ọ̀rọ̀ àjọ tó nírònú ni o. These people are coming to our land every blessed day. They are trooping in. Kò sójú wa ní ọ̀já mọ̀.
Àwọn tí ń wá lójúmọmọ mọ̀ pa máa resist àwọn mọ̀ wá wá lójúmọmọ mọ́, òru náà wá ń dé. Ńgbà tẹ̀yìn ti sùn, tèmi ti sùn, mélòó nu wa ni ó gbúrò pé mọ́tò kọjá tí ó wà jáde tí ó pòun fẹ́ wo mọ́tò tó kọjá? Mélòó nu wa? Àwọn mọ́tò ń rìn lóru, wọ́n já wọn síbi tó convenient fún wọn, wọ́n connect pẹ̀lú sábòtì mẹ́mbẹ̀, wọ́n sùn ń bẹ̀ mọ́jú. Bó bá dijọ́ kejì, wọ́n ti dára lé. Àmọ́ gba tí wọ́n débẹ̀, àmọ́ bọ́n ṣe jẹ́ ń bẹ̀, bọ́n ṣe integrate ara wọn sáàrin wa nù. Havoc tán fẹ́ dálẹ̀, ó wà lọ́kàn wọn o, wọn ò kókó lọ́kàn wọn, wọ́n ń dúró dàsìkò tí wọ́n lè strike ni. Ẹ̀wù pápá àpábọ́n yìí sáré surround wa, gbogbo òòlù tó wà nílẹ̀ káàró òjìrè ni wọ́n ti dé. Wọ́n ṣe mú wọn lọ́tà ni wọ́n mú wọn lẹ́gbàá, ni wọ́n mú wọn láyétòrò, ni wọ́n mú wọn ní Ìmẹ̀kọ, ni wọ́n mú wọn ní Kòròdú, ni wọ́n mú wọn lágége, ni wọ́n mú wọn ní Mile 2, náà mú wọn ní Mile 12, náà mú wọn ní Ìbàdàn, náà mú wọn lọ́yọ̀ọ́, náà mú wọn ní Níjẹ̀ṣà, náà mú wọn ní Nífẹ̀, náà mú wọn lọ́ṣogbo. Ọ̀dà.
To be forewarned is to be forearmed.
Ọlọ́run gbọ́.
It's not grandstanding like Wike. I got 14 people grandstanding. This is beyond grandstanding. This is a time for strategy. This is a time for consultation. This is a time for meeting.
Ta la fẹ́ consult ńlẹ̀ káàró òjìrè náà? Ta la fẹ́ bá ṣèpàdé pọ̀? Ta la bá ṣèpàdé? Ta la bá ṣe meeting? Ta la fẹ́ consult? As far as I'm concerned, nílẹ̀ káàró òjìrè lónìí, who is that elder tó ní charisma olórí, tó ní charisma aṣíwájú, tó ní action tá a lè tẹ̀lé nílẹ̀ káàró òjìrè? No one. Tó bá wà, ẹ sọ fún mi ní comment section ẹni náà tó dá tó wà. Àwọn tó lè lead wa ti rubbish wọn. Àwọn tó ní quality láti lead ń sá sẹ́yìn torí pé wọn ò sínú ẹgbẹ́. Wọlé Ṣóyínká would have been a best leader, bọ́ bàbá sá sẹ́yìn, wọn ò join ẹgbẹ́ kankan torí pé wọn ò dẹ̀ sínú ẹgbẹ́ ààrí wọn gẹ́gẹ́ bí aṣíwájú. But he is one of our elders, one of the most respected elders tó kù ńlẹ̀ káàró òjìrè lónìí. Bàbá lọ bá wọn, wọn kàn fún àmọ̀ràn lásán náà ni. Bá mi ti dàgbà, ara ti dára àgbà, kò sí action mọ́, torí gbà tá a ní ìdí action àwọn bàbá yìí, àbéèrè àwa ntó wàhálà ń ṣe ètè láfílẹ̀ tá à ń pa làpálàpá. Ọlọ́run ràn wá lọ́wọ́, wọ́n ti dé, ogun ti dé o.
Our very survival is at stake. We must stand up and defend ourselves, or we will all perish in the hands of these bloodthirsty monsters.
Ìsídàkí gbogbo wa àti nísìnyí tàbí ká para wa rẹ́ dànù. Ilé wa tán náà fẹ́ jogún sí, wọn ò ní jogún ẹ̀. South lọ́lọ́ ń dá lọ́lá jù, àwa la nílé ọlọ́ràá, àwọn ní aṣálẹ̀. Níbi tí àwa tá a wà ní South tí rònú wa ò pé, àwọn tó ní aṣálẹ̀ ni wọ́n ń gbèsù tá à ń jẹ yípo ọdún. Ẹ̀wà tá à ń jẹ yípo ọdún, North ló ti ń wà o. Ọ̀dùnkún tẹ̀ ń jẹ, North ló ti ń wà o. Àlùbọ́sà tá à ń jẹ yípo ọdún, North ló ti ń wà o. Èlùbọ́ tá à ń jẹ yípo ọdún, North ló ti ń wà o. Aṣálẹ̀ ni wọ́n dẹ̀ ní, pápá ni wọ́n ní, ọ̀dàn ni wọ́n ní. Àwa la nílé ọlọ́ràá yìí. Èkó la mórílé, abroad la ń sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàró òjìrè ń bẹ ní Libya tán ti wà trapped sí Libya ní ìsìn, ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n Libya, wọn ò ráàyè jábọ́, wọn ò ráàyè jáde. Àwa ń gbìyànjú àti kúrò ní Nàìjíríà sálọ òkè òkun, àwọn ń gbìyànjú àti kúrò lọ́dọ̀ wọn wá sílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ Làṣàrí Dòkúbọ̀ sọ yẹn o. Pápápá, ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu tàwọn tí wọ́n mú ní Kòròdú náà.
À ń pe ọ̀rọ̀ yìí lówè, ó ń nárónú o. Ẹ wò, ẹ má jà sùn mọ́ o. Gbogbo àwọn ará àdúgbò sùn, akọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ará àdúgbò jábẹ́. Ṣẹ́rí.
Àwọn ọmọ yìí, àwọn ọmọ kéékèèké ni gbogbo wọn o. Àwọn tó ń jìyàn gbé, ọmọ kéékèèké ni wọ́n. Ọlọ́wọ́ bá ń gbọ́, ọmọ kéékèèké ni wọ́n. Wọ́n sì dájú ju nǹkan mìíràn lọ.
Wọn anybody ti wà lójú fò. Ibi ní Jábẹ́ nígbàpá CDA, Ìkòròdú, Lagos State, Nigeria. Gbogbo àwọn foreigner tó jókòó yìí, bandit ni wọ́n o. Àwọn kan Sudan, àwọn kan Kenya, wọ́n ní níbẹ̀ máa jẹ́ kó fẹnu ra wọn sọ.
Wọ́n wá láti Sudan, wọ́n wá láti Kenya, wọ́n wá láti Chad. Bóò ni wọ́n ṣe wọlé sílẹ̀ wa? Kò yé mi. Ẹjọ́, torí Ọlọ́run, kò sẹ́ni tó lè gbéra ń bí nìsín pò ń lọ sí Kenya láì ṣe pé ó ní passport lọ́wọ́, láì ṣe pé ó ní visa Kenya lọ́wọ́. Ó lè dé Kenya kan mọ̀mọ̀ pọ̀ wọlé. Kútọ́nu nìkan lèèyàn lè wọ̀ tán lè mọ̀mọ̀ pé èèyàn wọlé, àfẹn tó bá gbẹnu bóde wọlé.
Kẹfẹ́ tí ayé gbọ́, ẹ jọ, ẹ jọ bọ̀ eléyìí tá a wá ṣe yìí, a sùn mọ́ o. Èní Sunday, kí date nínú ẹ̀ nípa ní èní 7/6/2026.
Inú oṣù táwa yìí náà ni o.
Keje oṣù kẹfà nínú ọdún 2026. Ṣé ti rí wọn? Mélòó ni wọ́n? Two four. Ó yá, you are from which state? Yeah? You are from so which country?
Sudan.
Sudan. Okay. You are welcome to Nigeria. You are from which country? Yeah? Sudan. Welcome to Nigeria. You are from which country? Yeah? Sudan. Sudan, you are welcome. Yes, excuse me. You are from which country? Sudan. Sudan also. You are welcome to Nigeria. Yes. You are from which country? Sudan. Welcome to Nigeria. You are eh? Chad.
Chad.
Chad Republic. Welcome to Nigeria. You are from which country? Chad. Eh? Chad. Chad. Welcome to Nigeria. You are from which country? Chad. Welcome to Nigeria. You are from which country? Welcome to Nigeria. Okay, you are welcome. So, we handle you over to government. Police have come already. Thank you.
Now, àwọn ọlọ́pàá ti dé already síbẹ̀. Wọ́n máa hand over wọn fún ọlọ́pàá. Wọn ò nà wọ́n, wọn ò fọwọ́ kàn wọ́n. Lo and behold, ẹ̀tọ́ ẹnìkankan ò sí ní anybody. Ìjọba ló ní right láti take any step, not individual. Wọ́n wọlé sí Nàìjíríà, bóyá tẹ bá farabalẹ̀ béèrè lọ wọn, bóyá wọ́n ní passport, bóyá wọ́n ní visa, bóyá ọlẹ́ni tó kún wọn wá. System Nàìjíríà ni ò dáa totally. System Nàìjíríà ló bàjẹ́ woefully. Àwọn olórí wa ló fail wa pátápátá. Kò yẹ kájè tèmi bá jẹ president, kò yẹ kájè àyèjò ní wọlé kí n má mọ̀ yẹ ń tọ́ wọlé. Wàláì, tí n bá jẹ́ president, bíi Traore ni mo ṣe máa rí. Ibi máa jẹ́ senior Burkina Faso. Ibi máa jẹ́ kínni? Ó máa jẹ́ senior Burkina Faso. Ìwọ tó o bá ti jẹ governor rí, tí n bá ti bá more than ₦2 billion nínú account ẹ̀, ó kọ́kọ́ sẹ̀wọ̀n ọdún 10 ká tó fẹ̀yìn ẹ̀ tàgbà ó jẹ́ governor, because àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé ẹni tó bá ní ₦1 billion lọ́wọ́, tó dẹ̀ ná one 100,000 naira lójúmọ́, àbí kí lèèyàn jẹ́ tí ó ná ₦100,000 lójúmọ́, tó ná one 100,000 naira lójúmọ́, possibility ń bẹ kó nítọ̀hún ó ná for 70 something years. Káwá pé kó tó jẹ́ governor, ó ti jọ́ ọmọ ọdún 30 ọdún, 30 years, ó tún wá ná 1 billion fún another 70 years, that makes it 100 years. Ó tún wá lánàá ₦1 billion lọ́wọ́ tó lè fi invest gbogbo ọmọ tó bí tébi òfin nípa wọn láyé wọn. Tí n bá ti bá ju ₦2 billion lọ́wọ́ ẹ̀, ọ́ sẹ̀wọ̀n. Bó bá jẹ́ mi mo jẹ́ president, n kọ́kọ́ scrap House of Senate pàápàá, House of Rep àgántàfé, màá scrap ẹ̀. Speaker ní House of Assembly ní state kọ̀ọ̀kan, kí wọ́n máa wá bá mi lábújá fún pàdé lóṣù méjì méjì. Kò sí tí wọ́n ń sọ lóṣooṣù. Mi ò rí pàdé, mi ò rí nǹkan sí Senate tó má láàfíà wá fún mẹ̀kúnnù, tó mú rọrùn wá fún mẹ̀kúnnù. So gbogbo àwọn tó ti kówó jẹ, irú Madueke, nǹkan nǹkan eléyìí, gbogbo àwọn eléyìí àá ti dájọ́ fún wọn tipẹ́tipẹ́.
Mi wọ́n ní wọ́n á bá ₦18 billion kan l'account ẹ̀. Èèyàn tó jí jí jí, àtúnrà àwọn tó jí trillion naira ilé ayé òfò yìí náà, ilé ayé òṣì yìí náà, ilé ayé tí ò sí nǹkan bẹ̀ yìí. So ẹ má fi mi jẹ́ o. Mo mọ̀ pé ẹ lè fi mi jẹ́ láéláé. Ń jẹ́ ẹ lè jẹ́ councillor, ń ò lè wọlé. Reality ni mo ń sọ fún yín, tèmi ò ṣe ni mo ń sọ fún yín yẹn, n tí n ó ṣe mo ń sọ fún yín o. So ẹ má fi mi jẹ́ o. Ń block gbogbo gbogbo ibi tílẹ̀ Yorùbá ti pín ní ti gé gbogbo ẹ̀ dé. Ń sọ fún yín pé ń fẹ́ àlejò, mọ́tò kankan gbọ́dọ̀ jáde láti South West lọ sí another state. Mọ̀ bí ò ní ṣe é ṣe torí ẹ̀ ní fi mí jẹ́. Well, Àkàndọ̀rọ̀ Awíkonko,